Ṣáà wá dúró sí express ní Àkúrẹ́. Àkúrẹ́ yẹn la wá dúró sí pé káwọn boys tiẹ̀ lè rí nǹkan kan jẹ, pé kán lọ tọrọ oúnjẹ káàkiri. Bọ̀bọ́n ṣe bọ́lẹ̀ tó lọ ń tọrọ nǹkan tán lè jẹ lọ́dọ̀ àwọn èèyàn. Èmi wà ní mọ́tò, mo ṣàkàn ń ké ń bẹ̀ ni. Èdùmàrè jẹ́ ń dàbí onílé yìí o, ẹ̀ bá béèrè lọ́wọ́ onílé ohun ojú onílé rí kó tó ralẹ̀ kó tó fi kọ́lé, ara mi kèrè mi kọ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi ní 2005, òsì yàrá kan ni mò ń gbé ní Láfíàjì. Bọ̀ ọjọ́ tíyàwó mi bímọ gangan ni mo lọ rent room and a parlour, bọ̀ owó ò sí lọ́wọ́ mi láti balance ilé yẹn. Èrò tèmi ni pé tá a bá ti lọ ṣe party yẹn, mo máa rí owó. Wọn ò fún wa ní omi débi wọ́n fẹ́ fún wa lóúnjẹ. Ẹ̀mọ́ ara mọ́tò tí mo wá fara tì sí, bó ṣe bẹ̀rẹ̀ sí ní ké gan nìyẹn. Ìyàwó mi wà nílé, ọmọ tuntun tán ṣẹ̀ṣẹ̀ bí. Màmá mi wà nílé, gbogbo àwọn èèyàn wà nílé. Kò dẹ̀ sí nǹkan tán fẹ́ jẹ. Wọn bá owó tó wà lọ́wọ́ wọn, gbogbo ẹ̀ ni mo ti gbà tí mo ti kí ni mo fẹ́ lọ sọ fún wọn lé. Ìgbìyànjú ẹ̀dá o ló ń fa sábàbí ire. Ọ̀tọ̀ làyàn mọ́, ọ̀tọ̀ ṣáá ní kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹni ló ń gbé ní dépò ọ̀la. Ìgbìyànjú mi lórílẹ̀, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Ènìyàn ò ní gbà rere kó mọ̀mọ́ gbà bí o. Ènìyàn ò ní gbà rere o kó mọ̀mọ́ gbà ibi. Tó bá múre wá, máa dúpẹ́. Tó bá ṣe ibi, màmá yabara mòrè jẹ́ ọ̀rẹ́ mi. Ohun tí òye ènìyàn, òye àṣẹ̀dá tó dá wá sáyé. Ènìyàn onígbà rere o kò mọ̀mọ́ gbà ibi. Ẹ orúkọ mi ni Prince Akínọlá Ayọ̀lá Michael, tí gbogbo èèyàn mọ̀ sí Aláyọ̀ Melody Singer, the global legend of orchestra number one. Ohun ojú rí o kò mọ kó tó dológo. Èdùmàrè jẹ́ ń dàbí onílé yìí o, ẹ̀ bá béèrè lọ́wọ́ onílé ohun ojú onílé rí kó tó ralẹ̀ kó tó fi kọ́lé, ara mi kèrè mi kọ́. Yẹ ẹ̀yin tèmi, kò í sí o. Lára àwọn ìrírí tí mi ò lè gbàgbé, ọjọ́ má lè gbàgbé, òun ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi ní 2005, ní February 2005, nígbà tí mo bí ọmọ mi Dámilọ́lá. Ó ti ní ọ̀gá Navy kan tá a ti máa ń play fún wọn. Àwọn ni ọ̀gá Navy ní Abẹ́òkúta ń bì báyìí, don head Navy of secondary school ní Abẹ́òkúta ń bì. Wọ́n máa ń porúkọ wọn ní Daniel. Wọ́n bá ti pè wá sóde orin, a kì í máa ń gba owó ká tó lọ. Tá a bá ṣe tán ni wọ́n máa ń fún wa lówó. So ilé wọn ti wá gbé wọn kúrò lábẹ́òkúta, wọ́n ti gbé wọn lọ sí Sápẹ́lẹ́. Wọ́n wá sọ pé bàbá wọn kú. Wọ́n máa wá ṣe party yẹn ní Ikún Àkókó ni wọ́n ti lọ ṣe party yẹn. So ìgbà tó máa pè mí fún party yẹn, ìgbà yẹn ni mo bímọ sí. So wọ́n fẹ́ ṣe party ní wake ní Thursday, party ní ọjọ́ Friday. So èmi dẹ̀ bímọ ní ọjọ́ ní mi máa bọ́ sí ọjọ́ Thursday yẹn, àdẹ̀tìjọ sọ. So ńgbà tá a jọ sọ yẹn, tá a jọ sọ pé à mo máa ṣe némi o, wọ́n ní ẹ kò sí wàhálà, pé èmi ò ní play ní wake keeping, wọ́n máa gba navy band fún wake keeping, pé so èmi máa play burial. Bọ̀ lọ́jọ́ tí ìyàwó mi bímọ gangan gangan, kò sí yàrá kan ni mò ń gbé ní Láfíàjì. Bọ̀ ọjọ́ tí ìyàwó mi bímọ gangan ni mo lọ rent room and a parlour. Bọ̀ owó ò sí lọ́wọ́ mi láti balance ilé yẹn. Mo wá bẹ̀ landlord yẹn pé ẹ jọ̀ọ́, ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ bímọ ń sìn, pé mo máa fún yín ní owó yẹn, balance tó bá kù ní next week Friday. Èrò tèmi ni pé tá a bá ti lọ ṣe party yẹn, mo máa rí owó. So room and parlour tí mo gbà, mi ò ra curtain, kò sí chair, kò sí nǹkan kan. So nígbà tá a máa fi sọ pé a fẹ́ ṣe ìkómọ tán, a ti lọ gba ẹja láwìn, a ti lọ gba léèsì láwìn tá a wọ̀ fi ṣe bàbá ọmọ. Èrò mi ni pé tá a bá ṣáà ti lọ party yẹn, tó bá gba owó, ká má fi ọ̀rọ̀ gùn. Báyẹn ṣe party tán nídàájí bíi 1 a.m., a kúrò lábẹ́òkúta láti fèsì Èkìtì. Ayé ìgbà yẹn dẹ̀ jẹ́ gbà tó jẹ́ pé kò ń ṣègbà tá a máa sọ pé ó yá, a gbé bọ́ọ̀sì láti fi gbé àwọn boys lọ, kí mọ́tò irinṣẹ́ máa lọ lọ́tọ̀. Ayé ìgbà tó jẹ́ pé irinṣẹ́ àti àwọn boys gbogbo á máa jọ wà lórí speaker, máa jọ lọ ni. A kúrò lábẹ́òkúta bóyá bí around 3. Ìgbà tó máa fi di bíi 9 láàárọ̀, a débẹ̀. Nígbà táwọn wá débẹ̀ tí wọ́n máa rí wa, wọ́n ní àwọn tí expect ká dé látà náà. Mo ní ẹ mọ̀ pé a lè dé lánàá, pé mo ṣèkómọ lánàá, èní dẹ̀ ni mo fẹ́ play fún yín.
Ní rárá o, àwọn ti sọ fún Navy band pé àwọn náà tún máa play fáwọn ní èní. Eré ni, àwàdà ni. Àìtí ìfowónímọ́tò lówó, àti ìfowónírinṣẹ́ lówó. Ìwọ̀nba owó tá a kọ̀ rọra rí lójú agbo pé ìyá ọlọ́mọ ń jó tó yẹ ká lọ fi sanwó aláṣọ àti ẹni tá a gba ẹja lọ́wọ́ ẹ̀, òun la kọ́kọ́ fún ní mọ́tò pé kó kọ́kọ́ fi ra epo sí mọ́tò náà, pé tá a bá dẹ̀ ṣe tán, à á san owó fún un. Eré ni, àwàdà ni. Aṣáà ẹsẹ̀ tìrìnṣẹ́, asẹ̀ tìrìnṣẹ́, akọrin, àṣe cassette kìíní, àṣe cassette kejì. Ayé ìgbà tá a máa ń ṣe cassette yẹn ni. Wọn ò jó, wọn ò fún wa ní omi débi pé wọ́n fẹ́ fún wa lóúnjẹ. Gbàtà wa kọrin yẹn di aago 5, á rò pé ilẹ̀ ti ń ṣú, wọn ò jó lọ́dọ̀ wa, wọn ò ṣẹ́ anything, pé ẹ jẹ́ apalẹ̀mọ́ ká máa lọ. Ẹ̀mọ́ ara mọ́tò tí mo wá fara tì sí, mo ṣe bẹ̀rẹ̀ sí ní ké gan nìyẹn. Cause mo rò pé kí ni mo fẹ́ sọ fún onílé? Ìyàwó mi wà nílé, ọmọ tuntun tán ṣẹ̀ṣẹ̀ bí, màmá mi wà nílé, gbogbo àwọn èèyàn wà nílé, kò dẹ̀ sí nǹkan tán fẹ́ jẹ. Wọn bá owó tó wà lọ́wọ́ wọn, gbogbo ẹ̀ ni mo ti gbà tí mo ti, kí ni mo fẹ́ lọ sọ fún wọn lé? Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní ké gan, mo bẹ̀rẹ̀ sí ní ké títí títí tí bá ṣe palẹ̀ mọ́ tá à ń bọ̀. Ẹ̀mọ́ ayé ìgbà yẹn, Nàìjíríà ò tí ì ṣe kinní báyìí tó jẹ́ pé àwọn a ti ń pàdé àwọn ọ̀gágun lọ́nà tán ti ń dáná. A ṣáà wá dó sí express ní Àkúrẹ́. Àkúrẹ́ yẹn la wá dó sí pé káwọn boys tiẹ̀ lè rí nǹkan kan jẹ, pé kán lọ tọrọ oúnjẹ káàkiri. Bọ̀bọ́n ṣe bọ́lẹ̀ tó lọ ń tọrọ nǹkan tán lè jẹ lọ́dọ̀ àwọn èèyàn. Èmi wà ní mọ́tò, mo ṣáà kàn ń ké ń bẹ̀ ni. Ìgbà tí mo délé, màmá mi ní à ń sọ fún ẹ pé kó fi iṣẹ́ yìí lẹ̀, ń pé kó lọ máa ṣe chemist tí o kọ́, jẹ́ kí n wá bóyá 50,000 fún ẹ kó lọ fi ra oògùn. Òun ló ti lọ láti ọjọ́ 2 sí ọjọ́ 3, ò rí nǹkan kan mú wálé, o ò rówó lé san. Báwo ló fẹ́ bóyàwó àtàwọn ọmọ ló dẹ̀ títí bí yìí? Ṣé iṣẹ́ yìí máa lè mú ọlá wá fún ẹ báyìí? Pé tó bá tẹ̀ máa wá jẹ́ pé ó máa wá rí bẹ́ẹ̀ náà, tó bá sì níṣẹ́ míì tó ń ṣe, á sì ṣẹ́pẹ́rẹ́. Ìgbìyànjú ẹ̀dá o ló ń fa sábàbí ire. Ọ̀tọ̀ làyàn mọ́, ọ̀tọ̀ ṣáá ní kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹni ló ń gbé ní dépò ọlá. Ìgbìyànjú mi lórí ilẹ̀, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Ṣáwọn ayé ìgbà tá a máa ń lọ play ní Thrillers Garden ní Kútọ̀, a máa fẹsẹ̀ rìn lọlé láti bẹ̀ ni lọ sẹ́lẹ́gà. Àmọ́ ìgbà lọ́lọ́dẹ ti dá wa dúró. Àmọ́ ìgbà la máa lọ tó jẹ́ pé àwọn ará bí wọ́n máa dáná lọ́wọ́, a máa bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́ o, àwa ni o, àwa kàn ń kọjá lọ ní, olórin ni wá, aláyọ̀ lórúkọ wa o, a máa fi wálẹ̀. Mo ṣe launching kan tó jẹ́ pé puff-puff la fi ṣe launching yẹn. Ẹni tó jẹ́ matron wa ni wọ́n dín puff-puff yẹn fún wa pẹ̀lú mineral la lò. A ní event yẹn, orúfẹ́ orú mọ́ àwọn èèyàn gan síbẹ̀síbẹ̀ síbẹ̀ náà tó ṣàkó ń dúró pé ó máa dáa. Mi ò ní gbàgbé pé record tá a ṣe lọ́dún yẹn, record yẹn tá a ṣe, tá a launch lọ́dún yẹn, 200 copies la ṣe, bóyá la ta 20 ń bẹ̀ nínú 200 copies. Record yẹn ó sì wà ń lé, mo sì ní lọ́wọ́ dè ní. Gbogbo àwọn orin tó wà ní record yẹn ni mo padà wá ń tún kọ fáwọn èèyàn nígbà yẹn tí wọn ò gbà, òun náà padà wá máa wá gbà. Inú ẹ̀ mo ti kọ ìlérí Olúwa yóò ṣẹ, ìlérí Olúwa yóò ṣẹ, bẹ́kún pẹ́ dálẹ̀ kan, ìwọ tuntun ká, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀ o. Rántí Joseph ṣe bọ́ mọ ìlérí ni, ara dìtẹ̀ mọ́, ọ̀rẹ́ dìtẹ̀ mọ́ wọn. Mo ti ṣe launching kan náà tó jẹ́ pé Kasnati gan ni MC tá a ṣe ní July 7 7, Kas ní MC launching yẹn, tó jẹ́ pé mo ní mo fẹ́ launch instrument ni o. Instrument mo fẹ́ launch ò tí ì sílẹ̀. Àárọ̀ ọjọ́ yẹn la ṣẹ̀ lọ́wọ́ àwọn speaker kan tá à ń dè mọ́ nínú ẹ̀. Aṣáà kọ̀ ń ṣe, aṣáà ń sọ̀rọ̀ pé ó ṣáà máa dáńjọ́ kan ni, ó ṣáà máa dáńjọ́ kan, ó máa dà gbogbo ẹ̀ gbogbo ẹ̀. À ń yọ̀ sọ́lọ́run lọ́rùn. Ọlọ́run ṣeun, ọba tí ò dojú ti wà bọ̀. Nǹkan tó bá wùn kí ìwọ náà máa là kọjá, tílẹ̀ bá ṣú, ó di dandan ilẹ̀ á mọ́. Tílẹ̀ bá ṣú, dandan ilẹ̀ á mọ́. Ogun ló máa ń sọ̀yàn di alágbára. Àwọn tó bá wá jagun tó ṣẹ́gun la máa ń pè ní aṣẹ́gun. Ṣùgbọ́n àwọn tí wọn ò lè ní sùúrù, wọn kì í ní ẹ̀rí. Ẹni tí ò bá ní ìrírí kò lè ní ẹ̀rí. Ìgbìyànjú ẹ̀dá o ló ń fa sábàbí ire. Ọ̀tọ̀ làyàn mọ́, ọ̀tọ̀ ṣáá ní kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹni ló ń gbé ní dépò ọlá. Ìgbìyànjú mi lórí ilẹ̀, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Ṣe rí orin yìí, ìgbìyànjú ẹ̀dá ló ń fa sábàbí re. Ó ní ẹnìkan ó máa ń wá bá mi wípé à Ẹ Aláyọ̀, ẹ ò dẹ̀ ràn mí lọ́wọ́, ò dẹ̀ ràn mí lọ́wọ́. Wọ́n á béèrè pé okay, kí ló fẹ́, ìrànlọ́wọ́ wo ló fẹ́ kí n ṣe fún ẹ? Wọ́n á ní ẹ òun fẹ́ ṣe business ni. Màá fún lówó tó fẹ́ lọ fi ṣe business yẹn. Tó bá tún máa di ọjọ́ méjì mẹ́ta, á tún padà wá. Ah, Aláyọ̀, ẹ òun náà tún fẹ́, òun kọrin gbà kan, orin yẹn lòun fẹ́ kọ kíní kan. Ọmọ ní okay, kí ló fẹ́ kí n ṣe? Ẹ bá mi wábì kan kí n tiẹ̀ máa kọrin. Màá introduce ẹ̀ síbi kan, ibi méjì, ó yá, lọ kọrin bẹ̀. Tó bá máa padà dé, ó máa wá sọ story pé à ẹ àwọn ò tà ń bẹ̀. Mọ́ ní à àwa náà kò ṣe pé akọ̀ déédéé jíjọ́ kan náà, akọ̀ bẹ̀rẹ̀ orin àdẹ̀bẹ̀ sí ní tà ní pé wàá kọ́kọ́ sin àwọn boys tó fẹ́ ṣẹ́ fún ẹ yẹn náà. Ìwọ ò ní wá kó fẹ́ rí owó bọ̀, owó tó bá kọ́kọ́ fún ẹ yẹn, kọ́kọ́ máa fi sìn wọ́n. Tó bá ti ń sìn wọ́n, tó bá yá, tíṣẹ́ bá ti da, àwọn èèyàn máa polongo iṣẹ́, ó ló máa jẹ́ kó rówó. Nígbà tá kò jẹ́ pé mo tún fọ̀ sí ẹ ni, tó bá tún lọ bí iṣẹ́ yẹn, màá tún fún lówó. Mo wá rí i pé à ẹnìkan ló sọ pé òun fẹ́ la, ó wá ronú àti là, kò dẹ̀ prepare for la. Láti là, ó máa kọ́kọ́ fara jìyà ni. Ọ̀là ń ṣe nǹkan tí nǹkan máa jíjọ́ kan pé ẹ mo wá jí lẹ́ni o, èmi náà fẹ́ dá business lẹ̀, mo fẹ́ grow bí Dangote. Tó bá lówó tó fẹ́ fi dá business yẹn lẹ̀ bí Dangote, tó fẹ́ grow bí Dangote yẹn, o gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ bákan bákan. Àwọn nǹkan kan wà tó máa kọ́kọ́ ṣe. Kò ń ṣe pé èèyàn máa kọ̀ jíjọ́ kan. Ẹlòmíì mọ nǹkan tó lè ṣe o, tó máa fi make ẹ o. Ó mọ̀ pé tí bá bẹ̀rẹ̀ sí ní ta ọtí bíi Ahmad náà tí ó ń ṣiṣẹ́ kan gbà kan, ó máa kó speaker káàkiri ńgbà kan ni. Gbọ̀ngbà tó yá, ọkàn ẹ lọ síbi pé mo fẹ́ máa ta ọtí. Ó wá rò lọ́kàn pé tí n bá ń ta ọtí yẹn, mo dẹ̀ máa make ẹ o, iṣẹ́ yẹn mo mọ̀ ń pa ẹ̀, ó dẹ̀ jẹ́ mi lọ́wọ́ o. Kò jókòó kó kàn máa ronú, ó ronú àá ti là o, kò dẹ̀ prepare for la. So ẹlòmíì mọ̀ pé tí n bá ṣe kínní, ó dẹ̀ máa, ó máa pè mí o, ó máa mọ́nà là wá fún mi o. Ó rò nínú, tó bá dẹ̀ ṣe, ó máa jẹ́ kó là, ṣùgbọ́n kò ní gbé ìgbésẹ̀, kò ní gbé ìgbésẹ̀. Ó lè gbé ìgbésẹ̀ yẹn kó kọ́kọ́ lulẹ̀, kó gbé lẹ́ẹ̀kejì kó lulẹ̀, kó gbé lẹ́ẹ̀kẹta kó lulẹ̀. Tó bá máa gbé lẹ́ẹ̀kẹrin, ó máa dìde. Bọ́ má sọ torí pé o ti lulẹ̀ yẹn pé à ó lè continue mọ́. Ìgbìyànjú ẹ̀dá ló ń fa sábàbí ire. So má jókòó tẹ̀tẹ̀rẹ̀, ìgbìyànjú ẹ̀dá ló ń fa sábàbí ire. Mo wá sọ nínú orin yẹn, mo ní tó bá ń fa yálà láti fò o, kò máa fa yá yàsẹ̀ o, yé gbàdúrà lásán láì gbé yìí gbèsè o, tó bá tún gbé yìí gbèsè o, máa fàdúrà kún. Thank you, God bless you, I love you all.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.